Gbogbo wa náà la mọ̀ pé lọ́jọ́ Jímọ̀ ní òṣèré orí ìtàgé ìyẹn Chief Kànràn ló jáde láyé. Ó máa ṣe ilẹ̀ ń jẹ̀nìyàn. Oríṣiríṣi awuyewuye ló ti ń lọ online lórí ikú tó pa bàbá Kànràn. Ọmọ Chief Kànràn gangan náà ti wá sọ̀rọ̀, ó sọ ikú tó pa bàbá rẹ̀ gangan. Tẹ́ ẹ̀ bá sì gbàgbé, gbogbo àwọn òṣèré orí ìtàgé ńlá jàǹkànjàǹkàn ni wọ́n ti sọ nípa Chief Kànràn àti irú èèyàn tí Chief Kànràn jẹ́. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ̀yin wò wá ní ìjọ, ẹ bá tẹ subscribe button. Ikú aya, ikú ọmọ kọ́kọ́ ń bẹ̀ kò ní wọlé tó àwa náà lókù díẹ̀ tọdún 2025 yóò parí. Kí wàá ní ọmọ Kànràn gangan sọ nípa ikú tó pa bàbá rẹ̀? Ó ṣàlàyé, ó ní bàbá mi, nǹkan kò ṣe bàbá mi kó tó dìpọ̀ jáde láyé. Kókókó lára ọ̀tá bàbá mi le, ṣùgbọ́n o, irú ikú wo gan ló wáá pa Chief Kànràn? Gẹ́gẹ́ bí ọmọ Chief Kànràn gangan ṣe sọ, ó ní pé kété tí bàbá òun tó wọlé ìwẹ̀ tó wẹ̀ tán ló ṣubú. Ó ṣubú nílé ìwẹ̀, ṣùgbọ́n o kò sẹ́nì kankan tó ń pè pẹ̀lú bàbá òun débi pé yóò rẹ́ni bá ràn lọ́wọ́ tí yóò fi gbé dìde. Àìrẹ́ni tètè gbé dìde ló fa tí Chief Kànràn tó fi jáde láyé. A jẹ́ yí pé ẹ̀yin ọkùnrin, ẹ múra sí gbogbo yín. Tẹ́ ẹ bá lè fẹ́yàwó méjì, ẹ fẹ́ mẹ́ta, àbí kẹ́ ẹ tiẹ̀ wá ọmọ ọ̀dọ̀ tó jẹ́ pé yóò mọ̀ ṣèkẹ́yìn tí gbogbo bá dé. Kó ṣeé ṣe kó jẹ́ pé kọ́lọ́hún fi sábàbí tó bá jẹ́ pé a sì ti rẹni tó gbé Chief Kànràn bó ṣe ṣubú nílé ìwẹ̀, kó fi ṣe sábàbí, kó ṣeé ṣe kó fi ra ẹ̀mí ẹ̀ padà. Ṣùgbọ́n lóun tènìyàn ṣìṣe ní tọ́lọ́hún, àjẹ́ yí pé bọ́lọ́hún ṣe kádàrá pé Chief Kànràn yóò bá lọ́nu. Ó lágbára o. Ẹ jẹ́ ká máa gbáyé ṣe rere. Ẹ̀yin náà ẹ wò ó, ẹni tó ní ìfọ̀nlé èékánná tí ara ẹ̀ sì yá, ṣùgbọ́n o, sóun náà mọ̀ pé òun ó jáde láyé. Bó ṣe lọ wẹ̀, ó lọ wẹ̀ tán ni ó padà dé mọ́.